Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́, according to the time, gbogbo ibi tí a wà. Mo kí ọmọdé, mo kí ọmọdé, mo kí àgbàlagbà, mo kí arúgbó, mo kí ọkùnrin, mo kí obìnrin tó jẹ́ ọmọ ọmọlúàbí, ọmọ bíbí ilẹ̀ Yorùbá. Ẹ ṣàdúpẹ́. Èní ọjọ́ ayọ̀ ni o, èní ọjọ́ ayọ̀ ni. A dẹ̀ máa ṣàlàyé bó ṣe jẹ́ ọjọ́ ayọ̀ ní èyí torí ìrìn àjò níjà tá a bẹ̀rẹ̀, it was International Women's Day níjọ́ náà. Gbàtọ́ Ọlọ́run máa tún ṣe ìyanu, èní jẹ́ Children's Day. Ní agbára Ọlọ́run, àní fi ọwọ́ wa àwọn ọmọ wa sìn. Ní agbára Ọlọ́run, àní rí ìbànújẹ́ àwọn wa. Nǹkan ayọ̀, nǹkan ìdùnnú la máa máa rí lórí wọn títí dọ́mọ ọmọ wa. Ní agbára Ọlọ́run, àní sí nínú ipò ìbànújẹ́, àwọn ọmọ wa ò ní sínú ipò ìbànújẹ́. Ọmọ ológo tọ́lọ́run ti ṣe wọ́n láti ọ̀run wá, Ọlọ́run á jẹ́ kí wọ́n búyọ káyé rí ògo náà, wọ́n dẹ̀ lo ògo náà fógo Ọlọ́run. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé gbogbo wa pátápátá tá à ń wà ní orí ètò yìí àti àwọn tó tún máa ṣì gbọ́ later. Ẹ ṣé, mo dúpẹ́. Àwọn èèyàn kan rò yí pé bóyá nǹkan tá à ń ṣe yìí, èmi ni ó dálé lórí. Ó ti o, nítorí ọmọ Yorùbá ni o. Ọlọ́run ló gbé kalẹ̀. Ọlọ́run lò mí ni, Ọlọ́run lò mí ni. Kò kí ń ṣe wípé èmi ni mo ní, gbogbo wa la ní gbogbo nǹkan tó jẹ mọ́ ọmọ gbogbo ọmọ Yorùbá tó ti.
Ẹ ti mute mà, ẹ ti mute ara yín mà. Ẹ jọ̀ọ́, ẹ bá wa ò mute ara yín.
Èmi kọ́. Ṣé ti gbọ́ mi sìn?
À ń gbọ́ yín mà.
Tó bá yá, mo máa ṣe ìrìn àjò yẹn láti bẹ̀rẹ̀ títí débi tá a dé àti nǹkan tá a dúró fún gangan. Ní tí mo ṣe sọ pé ọjọ́ ayọ̀ ní ọjọ́ èní. À, Ọlọ́run ọba mi, ọjọ́ ayọ̀ ní ọjọ́ èní. A sì máa mọ ìtumọ̀ ẹ̀ dáadáa. Mo wá fẹ́ kí àwọn bàbá wa, bàbá wa tó jẹ́ pé èèyàn mélòó ló ní bàbá tó lè gbé bàbá tiẹ̀ sílẹ̀ kó wá ṣe nǹkan tí wọ́n ń ṣe. Pẹ̀lú ẹ̀ náà, àwọn tí wọ́n ní àgbà nílé, àbí tí wọ́n ní fọ́tò àgbàlagbà nínú ilé, àbí tí wọ́n ní àgbàlagbà níran wọn, wọ́n á gbé ẹnu wọn, wọ́n á máa sọ ìsọkúsọ, wọ́n á máa sọ ọ̀rọ̀ tí ò yẹ kán máa sọ sí bàbá. Bàbá wa Bánjí Akíntóyè, bàbá ni wọ́n, bàbá ni wọ́n. Ó dẹ̀ yẹ ká mọ̀ pé bàbá ni wọ́n. Gbogbo ọ̀nà kọ́nà, gbogbo ọ̀nà kọ́nà tọ́ta bá fi ń gbé ogun, gbogbo nǹkan tó wù kán lè gbé wá, fẹ́ kí àwọn ọmọ Yorùbá, mo fẹ́ ká máa gbà wọlé ní. Wọ́n fẹ́ wọ́n kọ̀, bàbá wa Bánjí Akíntóyè ló máa gbé flag òmìnira Yorùbá dání o.
Àṣẹ Èdùmàrè.
Òmìnira mean independence, sovereignty. Ní agbára tí Ọlọ́run, gbogbo ẹnikẹ́ni tó bá lò fẹ́ fi ẹlòmíì rọ́pò bàbá wa Akíntóyè, á wọnú sáré lọ o. Á sáré akánjú wọ sáré lọ. Nítorí bàbá, nítorí bàbá ni bàbá. Àwọn mélòó la rí? Èèyàn mélòó gan la rí pè gan? Èèyàn mélòó la rí pè? Púpọ̀ náà àwọn tẹlẹ sọ ẹ lè rí pé àwọn náà dáa. Tó bá ṣe wájú wá ṣẹ̀yìn, tó bá tutù wá gbóná. Àwa rí Ọlọ́run tó ṣàánú fún wa, tó fún wa ní bàbá Akíntóyè. Àwọn kan á máa sọ̀sọ́kúsọ. Gbogbo ohun tó bá wù yín kẹfẹ́ ní sọ o. Gbogbo ohun tó bá wù ẹnikẹ́ni kó fẹnu ẹ̀ sọ, bàbá Akíntóyè ló máa kó wa délẹ̀ lérí. Ká ti débẹ̀. Àwọn náà máa na flag yẹn sókè ní àṣẹ ti Ọlọ́run. Ẹ gbàgbé ẹ̀. Lẹ́yìn náà, mo fẹ́ kí bàbá wa Sunday Adéyẹmọ, aka Sunday Ìgbòho, bàbá wa Sunday Ìgbòho, ẹ jẹ́ ká kí wọn. Ọmọ Yorùbá tọ́lọ́run gbé dìde látòdì ọ̀run fúnra rẹ̀ ni. Ẹni tó bá fẹ́ bínú ni kó lọ kú o. Ọlọ́run ló rán wọn ṣẹ́ o, nítorí ó ṣọ̀wọ́n. Mo fẹ́ sọ nǹkan kan fún gbogbo wa, mo fẹ́ ká farabalẹ̀ ká gbọ́. Àìmọye tó tì mọ́lé fún ìdí kan lórí cause, tó bá jáde báyìí, gbà bẹ́ẹ̀, nǹkan míì náà ló ń ṣe. Wọ́n máa já gbogbo yín dànù ní. Ó ṣẹlẹ̀ lọ́dọ̀ tiwa gbà tá à ń ṣe ti June 12. Àìmọye tó tì mọ́lé lórí ọ̀rọ̀ June 12, gbà tán jáde, ìlú míì náà lù ó.
Wọ́n lọ parapọ̀ máwọn ọ̀tá ni. Àìmọye ta ní àwọn dúró fúnlẹ̀ Yorùbá tó jẹ́ pé ń ta mọ̀ wọ́n sí ni pé ìpìlẹ̀ ọ̀rọ̀ Yorùbá iná fi dìde. Ìgbà tó yá, wọ́n pààrọ̀ lù. Ẹ wá wo olóyè, ṣé owó ni wọn ò tí ì gbé fún ní? Ipò ni wọn fi lọ ní? Ó ní rárá, ó ní láyé, ó ní ẹsẹ̀ wọn ò yẹ̀ lórí àpáta ayérayé tóun dúró sí. Ó ní Yorùbá ni, ìran Yorùbá ò ní parun, òun ò ní gbà. Á ẹ jẹ́ ká máa kí wọn. Mo kí yín o, mo kí yín gidigidigidi. Mo fi gbogbo nǹkan tó dáa ní ayé yìí, mo fi kí yín. Nǹkan yóò ní bàjẹ́ láéláé ní agbára Ọlọ́run. Inú gbogbo wa máa dùn. Mo kí wa sí akáàbọ̀ sórí ètò yìí, Òmìnira Yorùbá 2022. Ó kí gbogbo wa sórí ètò yìí. Àṣẹ ní orúkọ yẹn o, àṣẹ ni. Ẹni tí ò bá yé, àtúmọ̀ ẹ̀ fún yín tó bá yá. Òmìnira Yorùbá 2022. Ìgbà tá a bẹ̀rẹ̀, àwọn kan ń sọ ìsọkúsọ, àwọn wá content, àwọn wá blueprint, àwọn wá oríṣiríṣi. Wọ́n dẹ̀ wá wájú wọn, nǹkan tó wà wájú wọn náà wá, nǹkan tó wà ní iwájú wọn ni wọ́n wá. Màá wá fi hàn wọ́n lẹ́nìí pé ó ti wà wájú wọn láti jọ ẹ̀. Blueprint yẹn, ó ti wà wájú wọn láti jọ ẹ̀ tí wọ́n rí. Nítorí àbòsí, torí ọ̀tẹ̀, wọn rí. Ṣùgbọ́n ní agbára tí Ọlọ́run, pẹ̀lú ìdùnnú àti ayọ̀, ọmọ Yorùbá o, ẹ jẹ́ ká máa dunnú láti èní lọ. Yorùbá ni o, ìran Yorùbá, ẹ jẹ́ ká máa dunnú. Èmi máa fún yín ní gbogbo àlàyé yẹn lẹ́kùnrẹ́rẹ́, tí ò sí wọ́n ní wọ́n pé ń bẹ̀, tí ò sí wọ́n sọ pé wọ́n ní wọ́n pé. Gbogbo ìgbà tí ẹ ti ń sign petition, kò sẹ́ni tó wá fún yín láàbọ̀ rí, kò sí. Àwa sọ fún yín pé lè yàtọ̀. Eléyìí ò ń ṣe just any petition. Eléyìí, nǹkan tá à ń pè tó dúró fún àṣẹ òmìnira Yorùbá. Tí n bá dẹ̀ gbọ́ Yorùbá díẹ̀, ó mean independence, ó mean sovereignty. So that's what it is. Ṣe jẹ́ gangan nìyẹn. Kọ́ fẹ́ fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo wa nítorí a ṣiṣẹ́ takuntakun gan-an. A ṣiṣẹ́ o, but mo fẹ́ gbé kó yé wa dáadáa. Mo fẹ́ kí a farabalẹ̀ o. Mo fẹ́ kọ̀rọ̀ tí mo fẹ́ sọ kó yé wa gan-an, torí mo fẹ́ kó yé wa pé èní ní a gba òmìnira. Èní ni Ọlọ́run sọ wípé òmìnira wa ti dé. Gbogbo ìtókù, fàájì ni, ìgbádùn ni. Tí ẹnikẹ́ni bá gbé irọ́ wá, ó gbé irọ́ ni. Ṣẹ́rí ibi tó ti bẹ̀rẹ̀, àwa ti wà nírìn yìí ti pẹ́, ṣùgbọ́n a máa ń wò ipò òkè, ẹ jẹ́ káwọn lọ, káwọn kan ṣe, káwọn kan ṣe. Bẹ́ẹ̀ la ṣe ṣe ìgbà tá a ṣe June 12 tán, táwọn kan lọ sọ pé àwọn dára mọ́, àní òkè, ẹ lọ ṣe ìkàwé bó ṣe fẹ́ rí. But a kúrò lẹ́nu kan tá à ń sọ, mi ò yí ẹnu mi padà rí nà wípé alẹ́ ń fìyà jẹ àwọn èèyàn láì nídìí. Ìgbà tó tún yá tí mo tún gbọ́ nípa ọ̀rọ̀ Yorùbá Nation, kó tó di pé a bẹ̀rẹ̀ Yorùbá Nation rárá rárá, Ọlọ́run ti máa ń sọ fún mi, a ní kí n má gbàdúrà lórí Nàìjíríà, torí mo máa ń gbàdúrà lórí Nàìjíríà. A ní kí n má gbàdúrà mọ́ lórí Nàìjíríà. Ó ní kí n, a ní kí n gbàdúrà lórí ìran mi. Àdúrà tóun lè gbọ́ nìyẹn. Mo dẹ̀ ń gbà á, mò ń gbà á. So ìgbà tí mo gbọ́ ọ̀rọ̀ Yorùbá Nation, mò ń ṣe àwọn nǹkan tí mo lè ṣe àtẹ̀yìn, mo lọ ń bá oríṣiríṣi, mo ń ṣe gbẹ̀ gbọ̀ngbà tó wá hàn sí mi gan physically and spiritually wípé a máa ti finá sí orí òrùlé sùn, a máa mọ̀ páwọn arábì ti ṣera wọn tán, a máa ti sun díẹ̀ kínkínní, òun ló kù wọ́n parí iṣẹ́. Nǹkan tó ṣe máa ń dàbẹ́ ni pé ó máa ń dùn wọ́n, ọ̀rọ̀ olóyè máa ń dùn wọ́n gan, torí olóyè ni wọ́n fi pé Ọlọ́run lò tó fi ba gbogbo nǹkan táwọn fẹ́ fi parí jẹ́. Wọ́n fi pé àwọn ti parí iṣẹ́ tẹ́ pé kò sẹ́ni tó máa mọ̀ kankan. Gbọ̀ngbà tó lóyè dìde, ṣe ló dàbẹ́ ni pé a gbogbo àwọn yẹn, ó kàn ká kúrò ni, ó ká kúrò lójú gbogbo èèyàn. Ṣe rí olóyè, èèyàn pàtàkì ni o níran Yorùbá. Mo dẹ̀ mọ̀ pé títí ayérayé, ìtàn Yorùbá, wọ́n máa máa rántí, wọ́n dẹ̀ máa máa rántí àwọn ọ̀ràn wọn ni. Àwọn fúnra wọn máa dàgbà, wọ́n máa darúgbó, tó máa máa sọ ìtàn yìí over and over and over wípé a ẹ bá mọ̀ nǹkan tójú rí, Ẹ̀tọ́ lọ́n wá ṣe oore tó rè pọ̀ tó yẹ pé kò tiẹ̀ jẹ́ kí n rántí nǹkan kan mọ́ pé aburú kan ṣẹlẹ̀, tó yẹ pé wọ́n pààyàn sínú ilé mi, wọ́n ṣe gbogbo ẹ̀ sínú ilé mi. Ọlọ́run wá ṣe oore tó pọ̀ fún mi. Ní agbára Ọlọ́run, àní rẹ̀ mọ́ ní pààyàn sílé wa. Ayọ̀ ti dé, à sínú ìdè mọ́ o. Ẹ gbà bí mo ṣe sọ fún yín. Ṣe rí ọ̀rọ̀ yẹn, tẹ̀lé mi dáadáa. Nígbà tí ọ̀rọ̀ olóyè ṣẹlẹ̀, mo wá lọ ń wò ó pé, ah, kí ló ṣẹlẹ̀? Ọlọ́run dẹ̀ máa ń fi nǹkan yé mi dáadáa. Ọlọ́run máa ń fi yé mi. Ìgbà tí wọ́n náà máa release ọkọ mi, mo sọ fún everybody, mo ní mo rí pọ́n padà. Mo dẹ̀ ṣàlàyé irú ikú tó kú. Kò dẹ̀ tí kú gbà yẹn. Wọ́n dẹ̀ ń pariwo kiri pé, ah, kí ló ń sọ? Kọ́ má dá lóhùn, kí ló ń sọ? Mo ní okay, we shall see. Ó padà rí bẹ́ẹ̀. Èyí tó ń ṣẹlẹ̀ lẹ́ni, ó wà ní àkọọ́lẹ̀ pápá, kọ́ sínú ìwé ni. Mo ní ẹ lọ kọ́ sílẹ̀ ipò máa pín o. Àwọn youth dẹ̀ ló máa dìde. Ọlọ́run ní agbára. Ṣe rí ibi tí wọ́n sa iṣẹ́ ọmọ Yorùbá dé? Mo fẹ́ sàn kankan fún yín torí àwọn arábì wọ́n ń rìn lórí physical nìkan, wọ́n máa ń rìn lórí spiritual. Wọ́n believe pé àwọn ti kó iye wa tán pátápátá. Wọ́n dídì sa iṣẹ́ lórí kán mú iye èèyàn because wọ́n mọ̀ pé agbára tọ́lọ́run fún wa nìyẹn. Ìmọ̀ wa, òye wa, agbára wa ni Ọlọ́run ló fún wa. So wọ́n dẹ̀ mọ̀ pé the only way táwọn lè fi ṣe ni pé káwọn gba ìmọ̀ yẹn kúrò, káwọn gba òye, gbogbo nǹkan tó jẹ́ agbára wa yẹn, káwọn gbà á. Gbogbo ẹ̀ náà gbà lójú wa o. Àdẹ̀ ń lajú sílẹ̀, à ń wò ó, à sọ̀rọ̀. Wọ́n ń pa àwọn èèyàn tó ṣe important nínú ayé wa nínú wọ́n bà gbogbo iléeṣẹ́ jẹ́, à sọ̀rọ̀. Gbogbo tó ń jẹ́ pàtàkì sọmọ Yorùbá, wọ́n bà gbogbo ẹ̀kọ́ jẹ́, à sọ̀rọ̀. Wọ́n bà gbogbo iléeṣẹ́ jẹ́, à sọ̀rọ̀ náà. Ǹjẹ́ ẹ mọ̀ pé nǹkan ti ṣẹlẹ̀ nìyẹn? Wọ́n dẹ̀ ń bàjẹ́. Ọmọ Yorùbá dẹ̀ ń sẹ́ àwọn mọ́ra, àwọn mọ́ra, àwọn manage, àwọn manage. Ìgbà ló máa gbọ́ wọ́n manage ni, àwọn manage ni ọmọ Yorùbá. Ọmọ Yorùbá tó yẹ pé mo sọ fún yín, tẹ bá dé Oxford Street ńgbà yẹn, ẹni ibi tẹ bá wọ̀, ẹ máa wo nǹkan ọmọ Yorùbá ń rà náà. Ọmọ Yorùbá, ah, ọmọ Yorùbá, kí ló ń ṣe London? Wọ́n máa sọ fún yín ni pé, ah, ẹ tètè bá ń palẹ̀ mọ́ ẹrù òun o, torí òun níbi tóun lọ lọ́la. Wọn dúró máa ṣe o. Gbogbo ẹ̀ dẹ̀ ń bàjẹ́, ọmọ Yorùbá dákẹ́. Kò yẹ ká wọ́n tún ṣe títí débi pé wọn ò jẹ́ kí àwọn ọmọ Yorùbá kí wọ́n bẹ̀rẹ̀ sí jáde ní ọ̀nà tó fi ń jáde nílẹ̀ Yorùbá. Wọ́n bẹ̀rẹ̀ sí yí padà lójú wa. Adẹ̀dákẹ́, àwọn ò á sọ̀rọ̀. Gbogbo nǹkan wọ́n dẹ̀ ń bàjẹ́, ọ̀nà bàjẹ́, iléèwé bàjẹ́, iléeṣẹ́ bàjẹ́, hospital bàjẹ́, ọmọ Yorùbá dákẹ́, á sọ̀rọ̀. Mo ń ka gbogbo nǹkan tí mò ń kà yìí ká lè mọ ìdí tó yẹ pé olóyè Sunday Igboho, Adéyẹmọ aka Sunday Igboho, bàbá ni Ọlọ́run ló ní, kò ní lò lálòpàtì láéláé. Ó máa máa lò fún ògo ẹni, ògo ẹ̀ máa máa yọ ni. Ṣe rí gbogbo nǹkan yìí, kì í ṣe pé àwọn ọmọ Yorùbá ò mọ o, ṣùgbọ́n wọ́n sa iṣẹ́ ẹ̀ ni. Ó ní bọ́ ṣe ń ṣe é, ó ní bọ́ ṣe ń ṣe dáadáa. Nǹkan tí wọ́n wá ṣe ni pé wọ́n wá mú gbogbo àwọn táwa máa ṣàwọn pé àwọn ọmọ Yorùbá máa ń sọ olórí olórí, àbílì nínú olórí, nínú ọba, nínú àwọn èèyàn wa, ká máa tẹ̀lé wọn. Kọ́ tán bá sọ la máa ṣe, ká máa gbà wọ́n gbọ́, ká respect wọn. Wọ́n wá wo gbogbo àwọn olórí yẹn, wọ́n wá ṣà wọ́n sọ́dọ̀. Ìjòyè ní, ọba ní, olówó ìlú ní, wọ́n ṣà gbogbo wọn sọ́dọ̀. Kẹ́dẹ̀ mọ̀ pé basically, tẹ́ bá ṣà gbogbo wọn yẹn sọ́dọ̀, gbogbo àwọn tó wà lẹ́yìn wọn, gbogbo wọn pátá lẹ ti ṣà sọ́dọ̀ yẹn. Iṣẹ́ tí Fúlàní ṣe mo sọ fún yẹn, wọ́n ti ṣe everybody. Mo wá ń wò ó pé, ah, ní information tí mo ní ní ọwọ́ yìí, ẹ gbà bí mo ṣe sọ fún yín, kò ní pé ọdún 2 láyé. Ọdún 2 báwo? Ní tó kò pẹ́dún kan mọ́, wọ́n máa gbà tán pátápátá. Ṣe rí àwòrán tẹ́ ń rí ní ọ̀dọ̀ Haúsá nílẹ̀ òkè? Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, nítorí fẹ́ ṣe nìyẹn. Àwọn tí ò bá wá gbà, ó di kán pa gbogbo wọn dànù. Ṣùgbọ́n ṣáńgbà tọ́lọ́run máa ṣàánú, torí mo béèrè lọ́wọ́ Ọlọ́run pé, ah, Kí ló tó ń ṣe gbogbo orú nǹkan báyìí? Ẹ ó ní ká lè gbọ́n ni. Ó ní ṣèbí nítorí àmọye nǹkan tó wọn Ọlọ́run ṣe fún wa, àmọ́ ògo Ọlọ́run tó wọn Ọlọ́run gbé fún wa fún àgbáyé tó ń ṣe ilẹ̀ Yorùbá nìkan. Ó ní àmọ́ ó ní a ní mentality, a fira wa sílẹ̀, à ń ṣẹrú ẹni tí ò yẹ ká ṣẹrú fún, à ń bẹ̀rù ẹni tí ò yẹ ká bẹ̀rù, à ń ní ìjayà lórí nǹkan tó yẹ ká ní ìjayà fún. Ó nítorí náà òun filẹ̀ pé ká máa wò ó. Lóun dáṣà tó ń ṣe máa ó ń ṣe bóun fi wọ́n lẹ̀gbà tó fẹ́ sọ Daniel sínú kìnìún. Ó lóun dẹ̀ fi wọ́n lẹ̀gbà fẹ́ ju àwọn ọmọ Hébérù sínú náà. Ó lóun mọ̀ pé ká má fòyà. Ó ní kò sí wàhálà, mo máa jẹ̀mú ní àwa Yorùbá níwájú òun Ọlọ́run, kò ní sí aburú. Ṣé wá rí gbogbo àwọn tá à ń pè lólórí ní aṣíwájú nǹkan yẹn, wọ́n ti ṣe wọ́n léṣe, wọ́n ti ṣe wọ́n léṣe pátápátá. So wọ́n believe pé àwọn ti ṣe gbogbo àwọn tó wà lẹ́yìn wọn náà, àwọn ti rí wọn mú ẹrú pátápátá finally. Ṣe rí olóyè tó dìde, gbogbo àwọn olórí yẹn pátá in the spiritual realm, wọ́n rí wọn, wọ́n wá gbé olóyè síwájú ní gbogbo everybody tẹ̀lé, gbogbo ògùn wọn bá jẹ́, gbogbo nǹkan burúkú tó yẹ kò bá ṣe wọ́n ṣe à ẹ ṣe bá fún à ẹ ṣe báyìí, òun ò gbà mọ́. Wọ́n dẹ̀ ti kìlọ̀ fún wọn, ìjọba ọmọ yóò gbà mọ́, wọn ò gbà mọ́ yẹn. Gbà ká gbọ́ tajà, wọ́n ń pariwo ogun ẹ̀jọ̀ tó benefit, wọ́n ń pariwo ìjà, ta ló fẹ́ benefit nínú ìjà? Adìyẹ wọ́n gbélẹ̀, wọ́n pa àwọn ọmọ ọ̀dọ́ ọmọ Yorùbá. Ìyẹn lọ ló wà ní ó yá wá gbé ojú ìta gan kí n dìde. Ọlọ́run dẹ̀ ràn mí lẹ́yìn. Ṣé 5 million petition mo máa kò ń ṣe àní láti sign ní petition, but nítorí àwọn èèyàn wa tó ń pariwo ẹ̀dì ìbò, ìbò èèwọ̀, ìbò lọ síbo láti ṣe ó hàn pé kó ẹrú kò dàrú. Kí ló jẹ́ okó ìgbà tẹ́yìn ò bá ní agbára lórí nǹkan fún ó kí agbára rẹ fúnra rẹ? Oko ẹrú nìyẹn. Ṣé kìí ṣe oko ẹrú ni wọ́n pa ọmọ ọlọ́mọ sẹ́kì kò sí sọ̀rọ̀? Kì í ṣe oko. Wọ́n jó ọjà ṣáṣá, wọ́n Fúlàní ní àwọn Haúsá àti Fúlàní ní Yorùbá. Kì í ṣe oko ẹrú. Wọ́n ti bọ́dà àti Yorùbá, wọ́n sì ti wọ́n sílẹ̀. Á sọ̀rọ̀. Àwọn kan dẹ̀ sọ pé àwọn fẹ́ bí gbogbo nǹkan tó wà nílẹ̀. Ọlọ́run wo gbogbo ẹ̀ wà ní ká lè fi bá ayé sọ̀rọ̀ kó yẹ ayé dáadáa, ká lọ ṣe 5 million petition. Kéde three point something ni mo pè é. Gbàtẹ́mi kọ́kọ́ wò ó, mo wò pé tá a bá ti rí 3.2, ó ti tó. Bọ̀ níjọ́ náà mo wà ní show sister mi, Ọmọọba Adéjọkẹ́. Ọlọ́run bá fi sọ́kàn bẹ́ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀, ó ní 5 million ni. Ọlọ́run ló pọ̀ dí tó ṣe sọ bẹ́ẹ̀. Ó ṣẹ̀ṣẹ̀ ń yé mi ní èní yìí ìdí tọ́lọ́run ṣe sọ pé 5 million ni. Ẹsẹ̀kẹsẹ̀ níbẹ̀ mo dẹ̀ sọ, mo rà ìjọ náà, àwọn obìnrin ni mo ní ẹ̀wọ̀, àwa obìnrin agbára wa ka 5 million yẹn, ẹ jẹ́ ká yẹ kú. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, nítorí ìgbà tí a bẹ̀rẹ̀ 5 million, àwọn kan rò pé èmi à ń sọ̀rọ̀ nípa ẹ̀, bóyá mi ò mọ kan tó rò lérò, mi ò mọ ibi tí ọpọlọ wọn dúró sí, mi ò mọ ibi tó wà. Ṣùgbọ́n pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run, gbogbo ìmọ̀ wọn, ète wọn, gbogbo ìdààmú wọn, Ọlọ́run fi dójú tì wọ́n. Wọ́n gbógun gidi, kò sí nǹkan tó ń ṣe. Ìgbà tí wọ́n fẹ́ bẹ̀rẹ̀ pàápàá, mo tiẹ̀ sọ, mo ní ẹ má jẹ́ kí bàbá wà, àwọn ará bíi wọ́n máa la sọ̀rọ̀ bàbá ẹ jọ. Wọ́n ní rọ́ bàbá pàtàkì ní ẹ̀ bàbá láàrin nǹkan kúkú sọ ló ṣẹlẹ̀. Táwọn bàbá wa, àwọn oníranì tún bẹ̀rẹ̀, wèrè wọn tún dìde, wèrè tí Fúlàní kó sí wọn lára, ó bá tún dìde lára wọn. Wàá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, àwọn èèyàn wá dìde. Ẹ̀rù bà mí nígbà tẹ́mi fúnra mi tí mo rí àwọn èèyàn dìde, ẹ̀rù bà mí. Ṣé kí n sọ òótọ́? Níbi tá a wà léyìí, nǹkan tí mo gbà ní èrò ní pé diaspora ló máa sign 5 million. Òótọ́ ni mo ń sọ fún yín. Mo believe pé àwa diaspora la máa sign 5 million. Mo wò pé ẹ ṣé àwa tá a wà ní Nàìjíríà bíi ní gbogbo iṣẹ́ ìyàtọ̀ ti fà wọn ẹlẹ́ni sí, Lẹ́yìn náà, àwọn òṣèlú dẹ̀ ti ń pín nǹkan, wọ́n ti ń pín owó, wọ́n ti ń pín aṣọ, wọ́n ti ń pín oríṣiríṣi fún wọn pé ṣé wọ́n máa lè gbọ́ ti wa. So àwọn diaspora ni mo fọkàn sí, ṣùgbọ́n Ọlọ́run ju ẹ̀dá lọ. N tí ò yé ẹ̀dá, Ọlọ́run ló yé o. Ṣe believe pé àwa táwa Nàìjíríà yìí gangan gangan, àwa la make 5 million yẹn o, òun ló pọ̀ jù bẹ́ẹ̀. Diaspora tó wà ń bẹ̀, mo lè yọ percentage yín fún yín o. Ṣe wá rí àwọn èèyàn wá wá dìde ẹ́, mo ní Ọlọ́run o, ìyá o, àwọn èèyàn wá dìde dénú ní àwọn tó tẹ̀ jẹ́ pé àwọn míì sọ pé 15 years, 7 years, àwọn ò ní iná, wọ́n ní kó máa bá wọn sign. Àgbà tó tún yá gan, àwọn bàbá àgbàlagbà, àwọn fún ara wọn tún lọ ń sign ní church ní o, lọ́jà ní o. Àwọn kan, èèyàn kan tiẹ̀ dé láti ìlú òyìnbó fúnra ní o, ló bá bọ́ sínú àdúgbò káàkiri, ló bá bẹ̀rẹ̀ sí gba orúkọ àwọn èèyàn lọ́n sign. Àwọn èèyàn wá dìde, gbogbo ẹgbẹ́, gbogbo media, gbogbo everybody, gbogbo ẹ̀sìn, ẹ dìde pẹ̀lú àdúrà, ẹ dìde pẹ̀lú iṣẹ́. Wọ́n ń lọ. Ẹ wò ó, Ọlọ́run ló lọ́wọ́ sí o. Tí ò bá ń ṣe pọ́lọ́run ló lọ́wọ́ sí, ẹjọ́ mélòó ní nǹkan tẹ́lòmíì ṣe, wọ́n á ti máa lọ pa kúrúkúrú mọ́ wọn. A gbọ́ wípé èèyàn kankan ó ń lọ káàkiri, ó kú. A gbọ́ pé èèyàn kankan l'accident. A gbọ́ pé wọ́n arrest anybody. A gbọ́ pé ó ní aburú fún anybody. Ẹgbẹ́ ló ẹ̀ka ti mọ̀ pé Ọlọ́run ló ṣe èèyàn kan. Kí wọ́n làwọn kan sọ̀rọ̀ sí Ọlọ́run lòun ṣe nǹkan, ìwọ ni wọ́n wà ń bẹ̀, ta ní ẹ kó parun dànù? Ọlọ́run lòun ṣe nǹkan, ìwọ ni wọ́n wà ń bẹ̀, ta ní ẹ àní kó parun dànù ni. Nígbà tí alágbé 5 million lẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ṣe ọ̀tẹ̀. Ẹ wá wo báwọn èèyàn ti dìde, àtọmọdé àlódì stage kan, àwọn ọmọdé náà fọ́n máa sign. Ìgbà tó tún yá, àwọn tó tún ṣẹ̀yà Yorùbá náà bá ń gbógun, àwọn máa sign ni o. Àá ní Yorùbá nìkan ló lè sign, àwọn ò ní gbà. Mo lè authoritatively sọ fún yín pé even nínú petition wa, aláti ayọ ọmọ Ìgbò ní àwọn ọmọ Delta, especially àwọn ọmọ Delta, wọ́n sign o, à ń yọ wọ́n dànù ni. Mò ń bọ̀ lórí yẹn. Àwọn èèyàn wá dìde o. Ètò tiẹ̀ jọ mí lójú ju àwọn àgbàlagbà ẹ́, wọ́n dá sí, wọ́n dá sí. Ẹ ṣé gan o, ẹ ṣé fún gbogbo ìran wa lápapọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ yín, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ọlọ́run ló ṣe, kì í ṣe èèyàn o. Ọlọ́run ló ṣe, kì í ṣe èèyàn. Ṣé wá rí nǹkan tí mo fẹ́ sọ fún yín ni pé àwọn kan ń béèrè pé báwo ló ṣe jẹ́. Answer dẹ̀ wá níwájú wọn. Òmìnira Yorùbá, Ọlọ́run ló gbórúkọ yẹn wà. Sister mi tó sọ orúkọ náà jọ náà mọ̀ pé ẹ̀mí ló ní kò mú sọ. Bí kan ó sọ message nípa Yorùbá nínú message about 3 years ago or 4 years ago pé òmìnira Yorùbá, Ọlọ́run ti ṣàṣẹ kalẹ̀ tipẹ́ náà, káwa kan ṣiṣẹ́ ẹ̀ ní. Ṣe rí òmìnira Yorùbá jẹ́ ló jẹ́ ìrìnsẹ̀ ìgbésẹ̀ tá à ń gbé lórí òmìnira Yorùbá ní. Ìgbà tá a kọ́kọ́ bẹ̀rẹ̀, a kọ́kọ́ sọ pé bóyá ká sign petition ni, bóyá a máa ṣe referendum. Àwọn pè mí, kì í ṣe ní àwọn ẹ̀yà wa o, láti ta ni. Wọ́n wá sọ fún mi pé, "Ah, kí ló dé tí à ń sọ pé a fẹ́ ṣe referendum?" Mo ní ìgbà tó yẹ pé èrè ní gbogbo yín níta ń bì, ẹ̀yin náà lẹ bẹ̀ máa recognize, ẹ̀yin náà lẹ máa ń pe referendum. Ó ní no, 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 no. Ah, ó ní ọ̀nà tí ìlú fi ń pín kò ń ṣe referendum nìkan. Ó ní dẹ́ lórí fọ́ọ̀mù yín tí ẹ tẹ ní káwọn èèyàn máa sign, the first thing tẹ sọ ní pé tí ẹ bá bu ọwọ́ lu kíní yìí o, ẹ sọ wípé ẹ fẹ́ òmìnira Yorùbá nìyẹn. Ó ní question referendum nìyẹn. Ó ní ṣé kò ń sòótọ́ fún mi? Ó ní tá a bá dán wò, ara kúkú àfi padlock. Ó ní tá a bá ṣe referendum, àfi padlock fún ara wa, àfi padlock ra wa sóko ẹrú ni o. Ó ní tá a bá dán wò. Mo ní ẹ́? Ó ní bẹ́ẹ̀ ni. Ní last year, gbà tán sọ fún mi, mo pe bàbá lẹ́sẹ̀kẹsẹ̀, mo jí wọn, mo ní bàbá, mo ní ha, mo ní nǹkan ti ṣẹlẹ̀ sà. Wọ́n ní kí ló dé? Ní wọ́n ní tá a bá dán wò referendum, ẹgbà fúnra wa dára padlock nìyẹn àti kọ́kọ́rọ́. Nígbà tá padlock ẹ̀tàn la bá lọ sọ́sọ́mi wípé ká gbàgbé ẹ̀, bóyá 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 tó tún bá máa ṣẹlẹ̀, bóyá another 250 àbí 150 years ni.
Ó ní kí ló dé tá a fẹ́ kóra wa sóko ẹrú? Ó ní tá a bá ṣe referendum, ó ní ìjọba tá a wà nínú ẹ̀, ó ní wọn ní nǹkan kan, gbogbo ayé wọn ìsàlẹ̀ ń bì ló wà. Ó ní gbogbo ọ̀nà, ó ní wọ́n á ná bastard owó. Ó ní ká gbàgbé, a lè win. Ó ní nǹkan tá a bá dẹ̀ lè win, kí la fẹ́ gbẹ́sẹ̀ lé fún? Mo ní ẹ́ ó là ní ìdẹ. Ó ní petition wa, kẹ́ bá mú àṣírí nǹkan tọ́lọ́run ti ṣe fún alẹ́ di petition yìí. Níjọ́ náà tá a dẹ̀ ń ṣe fọ́ọ̀mù yẹn, mo sọ fún àwọn tó ń ṣe, mo ní ẹ̀jọ̀ ẹ bá mi fi sí pé tí wọ́n bá ti bu ọwọ́ lù òmìnira ni. Dẹ̀nìyàn kan nínú àwọn tá a jọ wà ń bẹ̀ yẹn sọ, ìyẹn ṣàìwà particular nípa pé káwọn èèyàn máa sign nílé rárá. Ó ní kọ́kọ́ síbẹ̀ pé tán bá sign, wọn ní to sign mọ́, something like that, pé ẹ̀kan péré náà ti sign, pé you submit only once. Mo ní ẹ ṣàkọsí pé tán bá ti sign, tán bá ti ṣe pé wọ́n ti fọ́ sómìnira ni. Àṣọ Ọlọ́run ló ń sọ̀rọ̀ fún rẹ̀. Ó ní referendum nìyẹn, ṣan referendum ni. Ó ní kí la fẹ́ fi ṣe? Ah, ìgbà tó sọ fún mi, mo bá pe àwọn bàbá, mo ní sà, àṣẹ referendum o. Anybody tó bá pe referendum, ẹ má dá wọn lóhùn sà, à ní ṣe referendum. Bàbá wa, bàbá tán máa pẹ́ fún wa dáadáa, tí ò ní sí ìdààmú, tí wọn ò ní mọ sáré, ọmọ ò ní mọ sáré kankan nù wá ní agbára Ọlọ́run. Bàbá bá ní à, ọmọ mi, ó ti tán síbẹ̀. Bá a ṣe sọ̀rọ̀ referendum ṣẹ́rí, wọ́n ti múra lẹ̀dẹ̀ wá, because wọ́n ti fi ìpè ńgbà táwọn Biafra ti ń pe referendum, àwa náà máa pe referendum. Nígbà táwọn èèyàn wa náà tí wọ́n tẹ̀lé ẹgbẹ́ kan, mi mọ̀ tí orúkọ ẹgbẹ́ náà mọ̀ ńgbà yẹn, tán lọ sí United Nations, àwọn náà ń pe referendum. Àṣé wọ́n ń tì wá lọ sí kòtò ni. Wọ́n mọ̀mọ́ pé ká máa sọ bẹ́ẹ̀, tí wọ́n ti mọ̀ pé àwọn làwọn máa yí gbogbo ẹ̀ dànù. Tó bá dẹ̀ ti lè ṣètò yí dànù, àgbáyé máa sọ wípé ó tẹ́ àwọn lọ́rùn. So èèyàn yẹn wá sọ fún mi pé àdúrà ní ká lọ máa o, wípé kí 5 million yẹn pé. Ó ní tí 5 million yẹn bá ti pé, ó ní kò sí problem. Ó là ní problem láti ilẹ̀, à ní problem o, ṣùgbọ́n àwa ní problem rárá rárá ní àgbáyé. Àwọn tìta ló ń sọ̀rọ̀ ni mo sọ fún yín. Mo wá ní kò burú. Mo lè mi gan àdúrà ni, èmi ò ní kankan mi ìjà àdúrà lọ. Mo lọ́lọ́run ló máa ṣe. A bá bẹ̀rẹ̀ àdúrà, mo tún wá rí àwọn àìmọye, wọ́n máa dá ọjọ́ 30 days, kíní kan days, wọ́n gba àdúrà. Wọ́n ṣe ń gbà nítọ̀nà mùsùlùmí làwọn tí bàbá wa, àwọn náà tún ṣe é, because wọ́n ránṣẹ́ sí brother mi kan, wọ́n sọ fún mi pé àwọn náà ń dá sí o, àwọn ń ṣe é. A dẹ̀ ń rí bẹ́ẹ̀. Àìsùn pọ̀ o. Ẹ jẹ́ sọ fún yín, ṣe rí progress bar tá a gbé kúrò yẹn, wọ́n ya fọ́tò ẹ̀ wá fún mi ni. Àwọn tó ń lọ fi ṣe iṣẹ́, wọ́n lọ sọ fún wọn wípé kọ́ má jẹ́ kí nọ́mbà yẹn pé. Mo fẹ́ kí a mọ the journey so far, ká lè mọ̀ pé ìtàn ni, torí nǹkan tá à ń ṣe ní èní yìí, ìtàn gidi ni, tó dẹ̀ yẹ ká mọ̀, ká sọ fún àwọn ọmọ wa, káwọn ọmọ wa sọ fún àwọn ọmọ ọmọ wa, because ó máa lọ sínú ìtàn fún ọmọ Yorùbá. A lay foundation ní èní ni, tó yẹ kí gbogbo wa ká lè dá ṣáká, especially àwa tá sign, ká lè mọ ìtumọ̀ nǹkan tó jẹ́ gan. Torí ẹlòmíì kan sọ pé àwọn ní káwọn lọ sign, àwọn ní káwọn lọ sign, a dẹ̀ rí ṣége signature. Káì, ọmọ Yorùbá, mo mọ̀ pé Ọlọ́run ló ṣe o. A dìde, àjọ àìtí ẹ̀jọ́ mi lójú gidi, torí ìgbà míì tí ń bá rí àwọn signatures yẹn tó pọ̀ ńlẹ̀, a máa máa wá àwọn tá máa bá wa fill ẹ̀, ipe ẹjọ́ ẹ bá wa, ẹ bá fill ẹ̀, ẹ bá fill ẹ̀. Títí di mo ṣe sọ̀rọ̀ yìí, làwọn èèyàn sì ṣe ń sign náà fi ránṣẹ́ o. Àìmọye tí wọ́n fi ránṣẹ́ sí website wa, táwọn kan fi ránṣẹ́ pé àwọn làwọn lọ gba signature yìí, àwọn fi ránṣẹ́ o. Gbogbo yín pátá ni mo kí. Kì í ṣe pé mò ń kí nítorí gbogbo àlà ń ṣiṣẹ́ fún ara wa, gbogbo àlà máa jàǹfààní ẹ̀, ṣùgbọ́n mo kí yín nítorí pé nǹkan tẹ́ ẹ ṣe, ó máa jẹ́ kí ẹrú, oko ẹrú kó dáwọ́ dúró fún ọmọ Yorùbá, ó máa jẹ́ kí òṣìṣẹ́ kó dáwọ́ dúró, ó máa jẹ́ kí ikú tí ò nídìí kó dáwọ́ dúró, ó máa jẹ́ kí ìgbéga kó wà fọmọ Yorùbá. Nǹkan tẹ̀mí wá nìyẹn. Mi ò wá wó, mi wá kò nídìí kínní yìí kẹ́dẹ̀ fẹ́ mọ̀. À, Ọlọ́run ti ṣe ìyanu. Ìdí tí mo ṣe ń sọ fún yín lẹ́sẹ̀lẹ́sẹ̀ nìyẹn. Wọ́n sọ fún wọn, wọ́n ní wọn ò gbọ́dọ̀ jẹ́ kí 5 million yẹn pé o. Wọ́n ní gbogbo nǹkan tó bá pátá nìkan ṣe, 5 million ò gbọ́dọ̀ pé. Tẹ́ntì tí 5 million bá pé, Yorùbá ti lọ o, Yorùbá máa lọ o.
Ìyẹn náà wá bẹ̀rẹ̀ iṣẹ́. Ìgbà tán dẹ̀ wá fi hàn wá, táwa náà dé bẹ Ọlọ́run tọ́nà ní ká gbé kúrò lójú ayé, ìyẹn la ṣe gbé kúrò ń gbà yẹn. Àwọn kan bá tún fẹ́ ya wèrè wípé a gbé kúrò, pé kí ló ń ṣe àwọn èèyàn yìí, kí ló dé? Ẹ̀yin tẹ́pẹ́ ẹ̀yin náà wà nídìí ọ̀tẹ̀, ẹ̀yin náà lẹ ṣáà ń béèrè bá bá bá. Gbọ̀ngbà tọ́lọ̀ máa ṣe ìyanu, gbogbo ọmọ Yorùbá lápapọ̀ náà bá sọ pé ó tẹ́ àwọn lọ́rùn bí báyẹn ò ṣe síbẹ̀, òun ló tẹ́ àwọn lọ́rùn. Ìgbà tó bá yá, ká gbé padà. Ẹ máa rí lẹ́ni o, ṣùgbọ́n orúkọ Ọlọ́run ni máa fi gbé padà wá fún yín. Orúkọ Ọlọ́run tí mo fi bẹ̀rẹ̀, orúkọ Ọlọ́run ni máa fi gbé lélẹ̀ ní èní lẹ máa fi rí. Ẹ ní sùúrù fún mi. Mo fẹ́ kẹ́ mọ̀ kankan wípé àkọ́kọ́, ṣe rí 5 million, ha ha, kí ló dé? Ẹ máa fi yí àwọn èèyàn pé ó kọjá odidi ìlú mi. Mo fẹ́ béèrè ní ọwọ́ àwọn èèyàn, ẹ lọ máa ẹ̀ka gbogbo nǹkan tí mo ń sọ, ẹ̀ka sílẹ̀. Ẹ jọ, èèyàn mélòó ló ṣe amalgamation? Èèyàn mélòó ló sign ẹ̀? Mélòó ni wọ́n? Wọ́n dẹ̀ mú wa, wọ́n bind wa pẹ̀lú iye èèyàn mélòó, èèyàn mélòó tó sign ẹ̀? Ẹ lọ wádìí. Ìgbà tó tún yá, tó máa ṣe pé wọ́n da First Republic dànù, ẹ jọ, èèyàn mélòó ló ṣe coup? Nǹkan tó dẹ̀ ṣe ó wà á ní lórí gbogbo wa. Mélòó ni wọ́n? Bọ̀sọ̀ òfin o, nǹkan kan tó ń ṣe gbogbo wa, ó tẹ́ wa lọ́rùn náà. Kí wá ló dé ká máa sọ pé ọmọ Yorùbá sign 5 million kò ní tẹ́ wọn lọ́rùn? Ọlọ́run ọba mi o, ọ̀run ti gbà, ayé gbà á. Èèyàn mélòó ló ṣe coup? Tó bá ṣe coup tán, tó dẹ̀ jẹ́ pé everybody máa gbà á, gbogbo nǹkan tó bá ń ṣe ó tẹ́ everybody lọ́rùn. Ìgbà tó máa ṣe 99 constitution, èèyàn mélòó ló kọ́? Ẹ dẹ̀ wo àrà tó ti fi dá. Èèyàn mélòó ló kọ́? Àwa 5 million ọmọ Yorùbá wá sọ̀rọ̀. Èèyàn kan ló kò gbọ́, kò ní gbọ́ ní ayé àti ọ̀run, kò tún ní gbọ́ mọ́ láyé, kò tún gbọ́rọ̀ mọ́ láyé táyé máa fi parẹ́. Báwo ni ẹni tó ní báwo ni ọ̀rọ̀ 5 million yìí ṣe jẹ́, wọ́n máa gbé sí o. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Àmín.
Torí èèyàn mélòó ló kọ constitution? Èèyàn mélòó ló kọ constitution tó ń lò? Èèyàn mélòó ni? Ìjẹ́ gbogbo ìlú lápapọ̀ ni? Tó bá ń di ìbò, àwọn ìbò ọ̀rọ̀ tó ń dì, ẹ̀yin náà máa ní lágbo àìmọye èèyàn tó wà nílé wọn tí wọ́n bọ́ta láwọn dìbò, ṣùgbọ́n wọn bá tó rí yẹn tó manipulate, tó bá gbé jáde, ǹjẹ́ gbogbo wa kọ́ ló wà binding on? Gbogbo náà ló wà binding on us. So èèyàn mélòó là ń sọ̀rọ̀ ẹ̀yìn? Ẹ máa ṣírò ẹ̀ fún mi. Èèyàn mélòó ni wọ́n tó dẹ̀ jẹ́ pé gbogbo tó ń ṣe pátá, òun náà fi mú gbogbo ìlú wa pátápátá, gbogbo alápapọ̀? Ó dìbò, ó dìbò, ó sọ̀rọ̀, ó sọ̀rọ̀, wọ́n fi mú everybody. Ẹ mélòó ló ṣe coup? Ẹ sọ fún mélòó ni? So àwa 5 million àwa sọ̀rọ̀ ẹlẹ́gbọ́, ah, etí ẹ̀yẹn máa dínkù ni. Ìdí tó ṣe jẹ́ 5 million yìí ṣe pàtàkì nìyẹn. Agbára ni, weapon ni. Tó bá ní Ọlọ́run fún wa ní agbára, ó fún wa ní kọ́kọ́rọ́, ó fún wa ní weapon tó yá ẹnì ṣó, ẹ lọ gba nǹkan tó jẹ́ tiyín. Òun lọ́lọ́run ṣe fún wa yìí o. Ọlọ́run ló ṣe é, kì í ṣe èèyàn o. Mo ń sọ bẹ́ẹ̀ fún yín pé Ọlọ́run ló ṣe é, kì í ṣe èèyàn. Ìjọ míì a máa máa wò báyìí ni ike ha, ṣé 5 million yìí máa pé? Ìgbà kan bọ́dà mi tẹ̀ ń sọ pé ṣèbí bàbá ní oṣù kan ni kó fi pé. Ah, mo lélẹ̀ yóò pé lóṣù kan o. Ah, kò tí ì pé lóṣù kan o. Mo ní tax táwọn bàbá fún wa ó lé o. Ah, èmi ti rò pé diaspora ló máa sign ní àní ní wàhálà. Àṣé bó ṣe wọn Ọlọ́run ló ń ṣiṣẹ́. Nǹkan tí mo fẹ́ sọ fún yín, tí mo fẹ́ kí gbogbo àwọn ọmọ Yorùbá ká mú dání, ṣe rí ìtumọ̀ nǹkan tá a ṣe yìí, èrè fún orílẹ̀-èdè wa. Ẹ bá lọ wo ìtumọ̀ orílẹ̀-èdè, orílẹ̀-èdè láti ní èdè, àṣà, then what we call territory. Èmi ò mọ Yorùbá ẹ̀ ṣá, òun ni. Ṣe wá rí ìgbésẹ̀ tá à ń gbé yìí? Ẹ jọ, ọmọ gbogbo ọmọ Yorùbá, mo fẹ́ kẹ́ mú dání. Ìgbésẹ̀ tá à ń gbé yìí, à ń gbé láti protect èdè wa, à ń gbé láti protect heritage wa, à ń gbé láti protect culture wa, à ń gbé láti protect history wa, à ń gbé láti protect lives and properties wa, à ń gbé láti protect resources wa, and finally, à ń gbé láti protect territory wa. Nǹkan tó ń jẹ́ nation nìyẹn. Nǹkan tá a ṣe ń ṣe nìyẹn o. Ṣe rí gbogbo wàhálà tá à ń ṣe, aside 5 million, aside 5 million, tá a ṣe ń ṣe gangan nìyẹn. Orílẹ̀-èdè Ọlọ́run dá wa o. Ìgbà tí òyìnbó máa dé, ó bá wa ní nation ní o.
Yorùbá Nation ń pè wá o, Yorùbá Kingdom, Yorùbá Nation náà ń pè wá o. Nígbà tó òyìnbó dé o, kí wá ló dé ká wá lùlù níbi ní arrangement tó òyìnbó ṣe, à ń lù ú kò dùn? Èèyàn mélòó ló ṣe? Èèyàn mélòó ló kó arrangement yẹn jọ tó dẹ̀ fi báyé àìmọye jẹ́? Àwa lọ síbẹ̀, a kúrò níbi tọ́lọ́run fi wá sí, a lọ síbi tí àwọn òyìnbó kan tí wọ́n kó jọ, àwa lù ú bẹ̀, kò dùn, à ń fà á kò tó ra wọn. Ó ti wá di dandan ká padà síbi tá a máa ti gba ògo wa. Ṣẹ̀dẹ̀ rí ní èní yìí, ìfilélẹ̀ ni nínú òótọ́ àti òdodo, nínú àṣẹ Ọlọ́run, ìfilélẹ̀ ni ní èní yìí. Ọmọ Yorùbá, ẹ gbà bẹ́ẹ̀, ẹ̀ sí lóko ẹrú mọ́ pẹ̀lú àṣẹ ti Ọlọ́run. Ní èní yìí, òmìnira Yorùbá, bẹ́ẹ̀ ni ó wá sí ìmúṣẹ. Ẹ gbà bẹ́ẹ̀. Òótọ́ ni mo sọ fún yín, òótọ́ ni mo sọ fún yín bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. Ṣe rí òmìnira Yorùbá kò lérè o, ó kò ní eré. Àwa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé gbogbo ogun tí àwọn ọ̀tá gbé, òfo ló já sí fún wọn. Wọ́n gbé ogun o wípé kí 5 million yìí má pè é, tó rán mọ̀ pé tó bá ti pé ló bá tán. Màá sọ àṣírí kan fún yín. Ìjọ díẹ̀ mélòó kan ló ti pé. Bí a ṣe ń sọ̀rọ̀, tẹ́ bá rí progress by ẹ̀rí pé ó ti lé 5 million, ẹni ìdúró ń bọ̀, ẹ̀rí pé ó ti lé. Ṣùgbọ́n ńlá kọ́kọ́ rí àwọn ìrìn kan kó tó di pé àgbébà síta. Àfẹ́gbé báyìí síta pé a kàn gbé síta pé kí ló wá túmọ̀ sí? Ó túmọ̀ sí nǹkan tó pọ̀. Torí ẹ̀ ni mo ṣe ń béèrè lọ́wọ́ yín pé mélòó ló kọ amalgamation, èèyàn mélòó ló ṣe kù, èèyàn mélòó ló kọ constitution tá lò, èèyàn mélòó ló ń dìbò játijàti tán láwọn ń dì kiri? Ṣé bẹ́ẹ̀ rí ẹ̀ ń fojú ara yín wò ń sìn yìí? Wọ́n dẹ̀ ń pín owó, wọ́n ń pín owó, wọ́n ń gbé envelope, wọ́n ń pín owó. Ṣé ìyẹn ní ìbò? Ọlọ́run ṣàánú o. Ọmọ Yorùbá ti lọ o. Ní ọdún yìí ni dandan ni, ní àìpẹ́ yìí ni dandan. Èní yìí lọmọ Yorùbá fi lélẹ̀. Láti èní yìí lọ, kò tún sí petition kankan mọ́ pẹ̀lú àṣẹ ti Ọlọ́run. Láti èní yìí lọ, àní referendum, referendum adélẹ̀ Yorùbá, Yorùbá Nation. Láti èní yìí lọ, ọmọ Yorùbá, mo ní ká ẹ fi sí inú yín pé òmìnira ti di àti ilẹ̀ yìí ti di tiwa. Ẹni tí ò bá tẹ́ lọ́rùn, because àwọn kan sọ pé ẹni tí ò bá tẹ́ lọ́rùn, ẹ jọ̀ọ́, ṣé o fẹ́ sọ pé èdè ò tẹ́ lọ́rùn? O fẹ́ sọ pé history ò tẹ́ lọ́rùn? Ṣé o fẹ́ sọ pé culture ò lọ́rùn? O fẹ́ sọ pé heritage ẹ lọ́rùn? O fẹ́ sọ pé territory ò tẹ́ lọ́rùn? Then too bad, òun láti kúrò ní o, nítorí tiẹ̀ kan ṣoṣo àbí ẹ̀yin márùn kan àbí ẹ̀yin mélòó kan tẹ́ kóra yín jọ, ẹ lè wá pa gbogbo ìrọ̀rùn o, ẹ lè pa gbogbo ìrọ̀rùn. Ọlọ́run pé ká dìde, ká ṣiṣẹ́ láti gba òmìnira. Àwọn dẹ̀rán ó dẹ̀ ìpìpò àpè ṣe àdẹ̀ ẹ wo gbogbo ẹ̀rọ sọ̀rọ̀ náà. Èmi bá ń sọ̀rọ̀ taratara bá petition, mo máa ń wò ni wípé ah, ẹ wo bọ́n ṣe ń ṣe. Ah, mi ò mọ bí mo ti pè ta mo fẹ́ dá ọ tán. Ìjọ mi máa wò bá àánú white life máa ṣe mí wípé tọ̀sán kò ní sùn, tó ti dìrò, tó ti bẹ̀rẹ̀, ti bẹ̀rẹ̀. Àbí ẹ brother mi ọmọ lúkà á ti sáré ṣe program, tó ti sáré, ó ti sáré lọ, ẹ wọ́n máa fi form àwọn èèyàn. Bẹ́ẹ̀ ló sọ, wọ́n máa pè á ló ń bọ̀, ń bọ̀, ń bọ̀, mo ń bọ̀ àfi ọ̀dọ̀ yín, ọkọ̀ á tún pè ń bọ̀. Mélòó la fẹ́ sọ? Brother ìjìnlẹ̀ tó ń sọ̀rọ̀ yìí, àìmọye orúkọ sùn. Tí n bá pè báyìí, a ní mummy, mi ò lè sùn, mo láti fill form yẹn ni ẹ mú láti fill ẹ ní àwọn entry yẹn ti ń pọ̀, àdé láti tètè ṣe bí òṣèlú pé o máa kà wá láyà. Mélòó mélòó bẹ́ẹ̀ ni gbogbo yín tẹ̀ ń náwó, tẹ̀ mówó yín lọ́wọ́ yín nínú ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀ tẹ̀ fún àwọn èèyàn lówó pé ó yá, ẹ lọ máa ẹ máa lọ gba nọ́mbà wá, ẹ máa kó wá, ẹ máa gbà wá. Sí sister mi, ṣe yẹ kó rí bẹ́ẹ̀? Ẹ Dr. Zabi, Yèyé Dára, everybody, ẹ kò sí ẹni tí ò dìde nínú gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀. Ọmọ mélòó kan tí ò dìde o, ìgbà tí mi ò tí ì ráyè ń sìn, ó dìgbà tá a bá délẹ̀ Yorùbá, ìgbà la máa ráyè. Mo máa ráyè gan o. Mi àgbà tí mi wá kó nobody, so Ọlọ́run ló ṣoore tèmi fẹ́mi. Mo máa ráyè gidi lórí àwọn èèyàn ń bọ̀ lórí yẹn. Ṣẹ́ẹ́rì, mo dúpẹ́ gidi o. Ẹ mọ nǹkan tẹ́ ẹ ṣe o, Ọlọ́run ló lò yín ṣá o, kò ń ṣe pẹ́yìn lẹ́yìn, Ọlọ́run ló lò yín. Ká má fa ọ̀rọ̀ gùn. Nígbà tá a rí pé 5 million ti pé, agbára ti dé nìyẹn. Kí ló ìlú dẹ̀ fi dúró àsì ìlú? Kí lẹ fi ń jẹ́ ìlú? Nǹkan tẹ́ fi ń jẹ́ ìlú ni pé kẹ́ ẹ mọ̀ fúnra ara yín nípa ìlú ni yín.
Kẹ́yìn fúnra ara yín mọ̀ wípé ìlú ni yín. Kẹ́yìn fúnra ara yín mọ̀ nǹkan tó jẹ́ nation, wípé gbọ̀ngbọ̀ngbọ̀n nation ni yín. Nígbà táwọn ọmọ Yorùbá dẹ̀ ti mọ̀, more than 5 million sí yìí o, tá a ti mọ̀ pé nation ni wá, táwa ló fẹ́ dá wa dúró? Láti èní lọ, ìrìnàjò ti bẹ̀rẹ̀ o. Ọmọ Yorùbá, kò sí wàhálà mọ́, ẹ fi ọkàn balẹ̀. Ṣé gbogbo ètò ẹ ti rí yẹn, ó ti di àfìsẹ́yìn, kò tún ṣẹlẹ̀ mọ́. Ṣẹ́rí ètò kù báyìí pé ká fi sọ pé Yorùbá ó àwọ̀ ẹ̀ ní. Ṣẹ́rí ìgbà tí à ń ṣe kínní, a mọ̀ pé àgbáyé wọn láti lọ́wọ́ sí i. Nǹkan tá a ṣe ní kán lọ́wọ́ sí, kì í ṣe pà ń bẹ̀ wọ́n o. Ẹni ìdá tí rí mi tí bá ń bá àwọn ẹlòmíì sọ̀rọ̀, ẹ wò pé kí ló dé? Mo lọ́lọ́run ni o. Mo ní kí ló dé? Mo lọ́lọ́run ti sọ wá di ìlú. Mo ní ìlú ni wá. Mo ní ìgbà tí àwọn baba ńlá wa wà ní ìlú, àwọn baba ńlá wa ò ṣáà join United Nations, àwọn baba ńlá wa ò ṣáà join ní ìlú ọjọ́ ìkankan. Ẹ̀jẹ̀ bí wọ́n ní ògùn àtọ́lá. Ẹ máa lẹ̀ mọ́ ọmọ Yorùbá o. Ọmọ Yorùbá kọjá ẹ̀. Ológo ni aṣíwájú ni wọ́n àgbáyé. Ọlọ́run ló ṣe wá bẹ̀, kì í ṣàwa náà, àwa lọ́lọ́run lẹ́yìn. So ṣẹ́rí ẹ̀ gbà tó Ọlọ́run máa ṣoore fún ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ ká fi ọkàn wa balẹ̀. Ṣẹ́rí ìgbà tó Ọlọ́run máa ṣoore fún wa, ó kó ọlá ẹ̀, wealth and rich, ó kó sọ́dọ̀ wa gan, nǹkan ọ̀rọ̀ kan ọlá sọ́dọ̀ wa. Tẹ̀lé rí pé àwọn aráàlú ìta yẹn, ẹni tó ní nǹkan náà fẹ́ bá ṣe o, àgbà ń bẹ̀ fáwọn ẹni tó ní nǹkan fẹ́ bá ṣe. Ìgbà tó lọ́ọ́ máa wí ìlógun fún wa, ọba tó wọ̀ bẹ̀yìn láti ìbẹ̀rẹ̀, ìgbà tó máa wí ìlógun fún wa, pam, á kó nǹkan ọ̀rọ̀ pẹtẹ fún wa. Àwa la ní ó yẹ pé ká mọ nǹkan tọ́lọ̀ ń ṣe fún wa, ó yẹ ká mọ oore tọ́lọ̀ ń ṣe fún wa. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká mọ ta ni, ẹ jẹ́ ká mọ identity wa. Láàrín nǹkan burúkú tó ṣe nìyẹn, wọn jẹ́ ká mọ ẹta jẹ́, wọn jẹ́ ká mọ identity wa, wọn jẹ́ ká mọ ìtàn wa. Ká pa mọ identity wa ni àyè ọba tó máa dúró ní dídúró ológun gidi ni. À ń ṣe ọmọ ẹ̀yà aṣọ irú. Ẹ jẹ́ ká mọ ẹ̀ta jẹ́. Ìjọ, ẹ dìde, ká tiẹ̀ jẹ́ ká wára wa rí, ká má ṣe ẹrú anybody. Ẹ má jẹ́ ká yẹ wájà, ẹ má jẹ́ ká ẹrú wá. Gbogbo ohun tí anybody bá sọ fún yín láti èní lọ, ẹ sọ pé irọ́ ni. Bẹ́ẹ̀ bá ti gbọ́ lẹ́nu àwọn bàbá wa o, àwọn bàbá wa, bàbá wa gangan àti bàbá wa Sunday, ẹ gbà pé irọ́ ni. Tí ìbá dẹ̀ ti sọ, ẹ gbà pé irọ́ ni. Èmi kọ́ o, mo ẹ̀yẹn ní ká ẹ mọ̀ tèmi o, Ọlọ́run ni o. Tí gbogbo wa, Ọlọ́run ni. Ṣé gbogbo amẹ́tẹ̀ẹ̀ta tí mo pè yín, Ọlọ́run ni. Tẹ́ ẹ bá dẹ̀ ti gbóhùn Ọlọ́run, ẹ gbà pé irọ́ ló kùn bẹ́ẹ̀. Gbogbo tí anybody bá gbé kalẹ̀, gbogbo tó bá sọ, ẹ gbà pé irọ́ ni. Ẹni mò ń sọ fún yín sẹ́ẹ̀ pé ọmọ Yorùbá nation wa ti dúró. Ṣe mọye ìlú ní àgbáyé? Ọlọ́run tó gbé síta, ó ní kí n rojọ́ fáyé o, torí ọ̀run ti gbà wọlé. Gbogbo mẹ́rin àgbáyé ni mo ti rojọ́ o. Mo ti rojọ́ fún gbogbo wọn pátá pátá wípé Yorùbá ó ti dúró. Èmi ò wá rojọ́ wípé ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣe lè. Mi ò bá wọn rojọ́ bẹ́ẹ̀ o, Ọlọ́run má jẹ́. Ẹjọ́ tí kò ní pé orílẹ̀-èdè ní Yorùbá láti àtètè kọ́ṣe wá, a dẹ̀ ń padà sí orílẹ̀-èdè yẹn, a dẹ̀ fẹ́ kẹ́ bá a sowọ́pọ̀. Orílẹ̀-èdè ní Yorùbá láti àtètè kọ́ṣe wá, a fẹ́ ká kẹ́ sowọ́pọ̀ pẹ̀lú wa. Nǹkan táwọn ń sọ nìyẹn. Even àwọn bàbá gbogbo bàbá ń sọ̀rọ̀ pẹ̀lú nǹkan táwọn sọ nìyẹn. Mo lè fẹ́ fi yé àwa ọmọ Yorùbá ní èní yìí wípé a ti gbé lọ sí, I don't know what to call it, United Nations, àgbájọ ìlú or something like that, àti United Nations. Ṣe bá rí ìgbà táwa lọ United Nations, ṣe mọ̀ pẹ́lú míì tó bá débẹ̀, á ní ẹ wá bá wa bá wọn ìjọba wa sọ̀rọ̀, kàn ṣe referendum fún wa, ẹ jẹ́ wá bá wa bá wọn sọ̀rọ̀, ẹ kàn bá wọn bọ́n ṣe máa kí kàn fi wá sílẹ̀ láyé. Àná ní ká rìn bí ọmọ ológo. Bẹ́ẹ̀ náà làwọn náà ṣe ni wọ United Nations o. Ẹ̀yin ọmọ Yorùbá, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ ní èní yìí, ìgbà tá a dé United Nations kan táwa sọ ń bẹ̀ ní pé ìlú ni wá o. Nítorí náà, ẹ admit wa as a member, torí àwa ti claim o, àwa ti ní 5 million person, àwọn èèyàn wa ti sọ̀rọ̀ o. Gbogbo nǹkan tẹ́ ẹ fi ń darí wa ní ìlú wa látijọ́ yìí, àti amalgamation o, àti kú o, àti constitution, àti gbogbo ẹ o, ẹ jọ̀ọ́ o, kò pé 100 o. So ìgbà táwa 5 million bá dẹ̀ sọ̀rọ̀, ṣe ẹ lè sọ pé tí í di o? Nítorí náà, àwa wá wípé kẹ́ ẹ admit wa, a fẹ́ wọlé as a nation, as a member. Bá ṣe wá nìyẹn. Àìmọye ìlú tó dẹ̀ ti ń sọ pé ó ti yá. Ẹ fọkànbalẹ̀, ọmọ Yorùbá.
Ó ń bà àwọn kan lẹ́rù. Wọ́n ní ẹ àwọn tó ń jọ wà wípé wọn ò ní fẹ́ kán lọ. Ó dá, ó dijọ́ náà, ó dìgbà náà, ẹjá máa wòran bọ̀, ẹjá fìyẹn ẹlẹ̀ fọlọ́run. Ṣe bọ́lọ́run ló ń ṣètò ẹ̀, Ọlọ́run ló ń ṣe gbogbo ẹ̀kún rẹ̀, kì í ṣe àwa láíláí, àwa kọ́, kò ní ọkàn ṣe pẹ̀lú wa. Ṣe rí àwọn tó wà ń ta tí ń sọ fún wọn already wípé ìwé má jẹ́ òdìjà, tó bá dìjà àwọn ò ní gbèjà yín o, torí ẹ̀ ní kankan. Wọ́n ti ń sọ fún wọn, wọ́n ti ń sọ fún wọn. Àwọn o, àwọn náà máa tì wọ́n sẹ́nu train, àwọn náà máa yọsẹ̀ kúrò ńbẹ̀. Wọ́n ti ń sọ fún wọn already. Ọmọ Yorùbá, fọkàn balẹ̀, ẹ jẹ́ ká máa dunnú, ká máa yọ̀ pẹ̀lú àṣẹ tí Ọlọ́run. Oore Ọlọ́run ti ṣe inú ayé wa o. A ti gbé lọ fún àgbáyé. United Nations nǹkan kọ́ la sọ fún o, gbogbo àgbáyé la sọ fún o. Kò sẹ́ni tí a gbé lọ fún. Ẹ béèrè, ṣé EU ní, African Union ní, eléyìí ní, ìyẹn ní, gbogbo àwọn bọ̀rọ̀ kìnìún tó wà l'Amẹ́ríkà, mo rojọ́ fún, mo pè, mo rojọ́ fún. Ìgbà tó lọ́n tiẹ̀ ní kí n máa mọ̀ wọ́n àṣe, mo ń mọ̀ wọ́n torí orílẹ̀-èdè mi rán mi ní. Gbogbo wọn pátá la rojọ́ fún o. Ayé ti gbọ́ o, ayé ti mọ̀ o wípé Yorùbá ti dá dúró.